Because if there's any, when during the period of NADECO, when Abacha was killing Yoruba people and Yoruba leaders, Cuba kept our people. The Yorubas of Brazil came out for our people. The Yorubas of Benin Republic stuck their neck out. You are not, look, I'm sorry. You are not on the level of Igbos. Leave Igbos. You are not on the level of Ijaw. No, your life is different. We are just within Nigeria. You have millions, hundreds of millions of your family members in that place. So you don't even need to practice Ìṣẹ̀ṣe to relate with them. Just say I'm Yoruba. I've met them. I've associated with them. They are the most beautiful and wonderful people you can ever meet. So that is the ethno they are ethno-religiously Yoruba. Because some of them they are descendants of Yoruba slaves. While some of them became Yorubanized through Yoruba religion. Let's now talk about now Oyo. Half of the Yoruba people are Oyo people. Torí ẹ̀ mo sọ pé màá sọ àwọn nǹkan kan tó wà controversial. And I'm begging you, if our enemies, the enemies of TYF, the enemies of the Yoruba people, if they took some of my lectures today to go and start rubbishing it, ah, this would, please don't listen to them. Wọn ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè dá wàrà nù. Kwara is an Oyo dominated state. Osun is an Oyo dominated state. Oyo State, of course, that's an Oyo state. Ogun, there's a lot of Oyo people there, indigenous. Lagos, we have Oyo people there. Oyo is not, is more than Oyo Empire. Oyo is a Yoruba group. You go to Benin Republic, there are Oyo people there. You go to Togo, there are Oyo people there. You go to Ghana, there are Oyo people there. The king of the Yorubas in Ghana, of the Brima dynasty, the Brimas, Balogun Ibrahim, that left Ilorin in the 1820s, is an Oyo. Is Oyo. Is an Oyo. So, and why tí àwọn Ọ̀yọ́ wà, tí population Ọ̀yọ́ pọ̀ báyẹn? Ọ̀yọ́ people have the highest number of twins production in Nigeria, in the world. Àwọn náà bí twins jù. Gbogbo Òkè Ògùn, Ọ̀yọ́, that is the headquarter of twins in the world. So if you really want to capture the Yoruba people, and without stressing, take out the Oyo group. And they are the warriors. Àwọn ni wọ́n gbọ́ kì í gbà. They are not afraid to go to war. They are not afraid. They are created for war. You can say we are us. You can say we are local, but we are not afraid of war. Why? The destabilization of the Oyo Empire destroyed the rest, created the Kiriji War. The destabilization of the Oyo Empire created the Kiriji War. Because the Oyo Empire was a stabilizing force. That is why I will never listen to anybody. Tinubu is a thief. Tinubu kówó jẹ. If you remove Tinubu today, who is your replacement? Ẹ̀yin aláìmọ̀kan yìí.
You don't have a proper replacement strategy, don't ever destroy your leaders. Because some leaders have become institution. You destroy an institution, you will collapse your entire country. Like it or you take it, I don't care. Tinubu is an institution. Awolowo is an institution. The day they threw Awolowo into prison in the First Republic, it was very, very surgical. They put Awolowo into prison. They destroyed him. And when they saw that Akintola was even more radical than Awolowo, they killed him. And Akintola was the only person out of the people that the coup plotters killed that fought like a warrior till death. That's why when I see vagabonds, they will say, "Yoruba are cowards." Meanwhile, their own leaders dressed like aṣẹ́wó to run out of Nigeria to escape. Akintola did not beg for his life. Akintola fought till as an Ààrẹ Ọ̀nà Kakanfò till death. Till death. So, when we talk about Oyo, look, Yoruba is not a unitary system. Ṣé rí system tá à ń practice ní Nàìjíríà yìí? If Yoruba was a country, Yoruba ò lè practice yẹ. Yorùbá ò ní gbà fúnra wọn. Wọ́n kàn lè respect ara wọn o. Yorùbá is a unit, is a confederation. Àwọn tí wọ́n dàbí ti Yorùbá ò ju àwọn German kingdoms lọ tí Otto von Bismarck tó create to become form of German states. That is why Christianity cannot be the identity of the Yoruba people. Islam cannot be the identity of the Yoruba people, except torí yín bá ti burú nìkan ló kù. Lẹ́ẹ̀ lọ adopt Christianity or Islam, ẹ wá sọ pé ẹ fẹ́ build the Yorùbá identity. Níbo lẹ ti fẹ́ build ẹ̀? Ẹ fẹ́ build ẹ̀? Ṣé ìwọ tó ń pastor ni ẹ́? Born again ni ẹ́, ìmáàmù ni ẹ́, kúrò níbi Yorùbá nationalism. Fílẹ̀ báwa tá a mọ̀ tá à ń ṣe. There's no crime to be a pastor or an imam. Go and face religion. Leave it for people like us. Leave it for people like us. Tá a mọ̀ tá à ń ṣe, because we understand the dynamics. Yoruba is a confederation. The Itsekiris, wọ́n ti wà Christianized láti 15th, 14th century. If not that some of us that started speaking and people, ọ̀pọ̀lọpọ̀ àwọn political elite wa ò mọ̀ pé Ṣẹ̀kírì pé Yorùbá ni wọ́n, wọ́n sì wà nù Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé àwọn Yorùbá kan tún wà tán jẹ́ Ògòrì Magongo, wọ́n dẹ̀ wà nù Nàìjíríà. Àwa tí wọ́n ń pè ní tribalist, ẹ ṣe terrorist, àwa là ń pariwo ẹ̀ síta pé these are Yorùbás, these are Yorùbás. Àwọn náà dẹ̀ ń jáde, yes, Yorùbá ni wá, àròpẹ́ ti gbàgbé wa ni. Ṣàgbọ́n ìtẹ̀wọ̀n South West ẹ̀ dá sí wa mọ́. Because an average Yorùbá kàn rò pé orúkọ mi ń jẹ́ Tèmítọ́pẹ́, orúkọ mi ń jẹ́ Adé Isiaka Tìámíyù, orúkọ mi ń jẹ́ Adébóyè, orúkọ mi ń jẹ́, that is the only ibi tán mọ̀ pé ibi tán mọ̀ Yorùbá mọ́ nìyẹn. You don't know Yorùbá is power. Out of the three Wasobias, ṣe rí, if you don't know who you are, ẹrú lẹ fi ẹ máa èèyàn máa ṣe ẹrú. Out of the three Wasobias, the lecture is just 3 hour, 3.5 hours today, so we are still in time. So ẹ má ẹ fọkàn balẹ̀. So when I'm done, I'm done. The Yoruba people are the only people with access to the sea coast. Hausa Fulani ò access to the sea coast. Fulani ò ní access. Hausa Fulani ò access to the sea coast.
Àwa la lòkun, àwa la ní ọ̀sà, àwa la ní River Niger. We have a kingdom on the bank of River Niger and we have a kingdom on the bank of the sea, Atlantic Ocean. We want what we have is what is the prayer point of many ethnic nationalities in Nigeria. N ò rẹ́ àparọ́ now. What you, as a Yoruba man, ó yẹ kó máa gé when you walk, ó yẹ kó kí arrogance yẹ kó ti máa smell yẹ from 20, 200 kilometres from afar. Kó gbé àìjíkẹ́ kó gbé sókè. Ṣé àwọn suit, àwọn kóòtù ayé john yẹn, àwọn kóòtù ayé john tó máa ń ní shoulder pad tó máa ń ga, bó ṣe yẹ kó ní shoulder pad nìyẹn kó máa rìn ládùúgbò. Even though kó má ní nǹkan kan lápò, kó máa ní ṣe Yorùbá yá ní yes. We own this land. In táwọn Ọ̀yọ́ Empire tán bequeath fún wa nìyẹn. Gbogbo èmi ní gbogbo Kwara, gbogbo Ọ̀yọ́ North, gbogbo sáyà Ọ̀ṣun, àwọn baba ńlá wa ló gba ilẹ̀ yẹn fún wa. Torí ẹ̀, òun ni wọ́n fi fẹ́ ṣe state capture táwọn other ethnicities tó fi fẹ́ máa influence who is going to become the next Aláàfin. Ẹ rí i pé kò sí yàtọ̀ ńbẹ̀. Àwọn kan fẹ́ máa determine ẹni tó máa jẹ governor l'Ékòó, wọ́n fẹ́ gbé sínú èdú sí wa lórí lóko. Àwọn kan náà fẹ́ determine ẹni tí ó jẹ Aláàfin lọ́yọ̀ọ́. Some people are targeting political powers. Àwọn kan try to target our socio-traditional political power. Ṣé ẹ̀ ń gbọ́ mi o?
Bẹ́ẹ̀ ni sà.
À ń gbọ́ yín o, ààrẹ, loud and clear.
Ibi tí mo wá ń lọ rèé.
À ń gbọ́ yín, bàbá o.
Àwọn
Fire on.
Ìlọrin was not conquered. This issue of saying Ìlọrin was conquered, Ìlọrin was, you are playing into the hands of the enemies. Ìlọrin was not conquered. Ìlọrin was never conquered. There was no conquest in Ìlọrin. What happened in Ìlọrin was a coup d'etat. Coup d'etat ló ṣẹlẹ̀ ní Ìlọrin. Àfọ̀njá declared, and let me tell you, brothers and sisters, it is exactly 200 years tí wọ́n pa Àfọ̀njá nílọrin. Exactly 200 years, 1824-25 ni wọ́n pa Àfọ̀njá. So this is 2024, 2025. So àsìkò kan náà ní 200 years. So it's a big coincidence that we are having this conversation 200 years ago. Ló dẹ̀ sì ń affect reality wa lónìí. Torí ẹ̀ ní n téèyàn bá ṣe lónìí, ó torí ẹ̀ allow you kó o ti torí ẹni tó ń bá sùn, ẹni tó yàn níyàwó, kó o fi wá rán àwa lóko ẹrú, àwa ò ní gbà. It is your right as Yoruba people to marry anybody you want to marry. But you cannot use your bed, your bedroom issues to determine the future of over 200 million people worldwide. We will not allow you. Torí ẹ̀ ní gbogbo ẹ ìṣẹ̀jà terrorist, the radicalizing kò wọ etí tiwa. Torí àmọ̀ pàwọn ẹ̀yìn kan ẹ ti ṣe orí yín ti dàrú. So we are not allowing you. We are not, history does not repeat itself. People repeat history. Ìlọrin was not conquered. And I'm going to say some things today. Before, I'm not going to go into after, look, okay, Oyo Empire. There are three major ethnicities that contributed to the creation, foundation, and the power and the spirituality of Oyo Empire.
Because many people, Yorùbá, don't even understand who they are. And we need to break it down. Ṣe rí wàhálà tí Ọ̀yọ́ dá sílẹ̀? Àwa la kó wàhálà bó bá gbogbo ìran Yorùbá yòókù o. And the other Yorùbás, you are not going to leave us o. Ẹ máa help wa náà ní láti rán wàhálà tá a dálẹ̀ o. You cannot say, we see what is happening in Ọ̀ṣun. We see what is happening in Ọ̀yọ́. Ṣé nígbà táwọn Àwórì dá wàhálà lẹ̀ l'Ékòó, we didn't leave the Àwórìs. We helped, we went to go and help the Àwórìs in Lagos. So if the Ọ̀yọ́ people, tá a bá ti dá wàhálà lẹ̀, that's why tí Yorùbá fi pọ̀. Our population is much, our land mass is much. Èèyàn ò lè gbáre kó mọ̀ dàbí ọjọ́ kan náà. Ẹ wà help wa náà lọ́yọ̀ọ́ ni. Don't say I'm Èkìtì, kò sí nǹkan tó kàn mí. Ó kàn yín o. Ó kàn yín. I'm Ondo, kò sí nǹkan tó kàn mí. Ó kàn ẹ́. I'm Ìṣẹ̀kírí, I'm not concerned, you are concerned. I'm Okun, I'm not concerned. You are concerned. We need help. Because if Ọ̀yọ́ falls, the rest of Yoruba land is gone. It has happened before in the 19th century. Some people felt that before the 19th century, Yoruba land was powerful, was strong. In that 19th century, we lost 45% of our population to death, to war, and to slavery. So we cannot afford a repeat of that history. So ibẹ̀ yẹn need, and ibi tó yọ wà, ibi tí ojú ogun wà ní. The Nupes, the Baribas, the Fulas. So àwọn ni wọ́n rọ́kú, they are facing direct hit. Direct hit. Ṣé rí Ọ̀yọ́, there are, apart from the Yoruba people from Ife that created the Oyo Empire, the Nupes and the Baribas were very critical in the creation of the Oyo Empire. The Alaafin, of course, that descendant was half Yoruba, half Nupe. Torí ìyá Ṣàngó, ọmọọba Ilé-Ìpè ní Nupe ni. The Baribas, they were very powerful cavalry. Wọ́n gun ẹṣin ni. Good in arrow. Àwọn Bàrìbá ní prime minister. My prime minister is Bashorun. So tẹ́ bá rí Bashorun tó wà ní Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ yẹn, family àwọn Bashorun yẹn, ìran Bàrìbá ni wọ́n, wọ́n ṣe ìran Yorùbá. Ṣé àgbọn sọ pé màá sọ àwọn ọ̀rọ̀ kan lónìí? Torí ó ti ṣe rí àwọn extremist, àwọn tán ṣe àgbọn pé extremist méjì ló wà, àwọn tán operate ní oko àtàwọn tán operate nínú cities, àwọn tán wọ suit yẹn. Ṣe àmọ́ àwọn extremist méjì tí mo kọ́kọ́ explain fún yín nìyẹn? They are both extremists. Ṣe láwọn tó operate lóko, ṣe láwọn history tẹ́yìn rò pé ẹ̀yin ò mọ̀, tẹ́yìn ò mọ̀, àwọn mọ̀. They know the history. They know this fundamental. They know whose father is Nupe 400 years ago tó ti di Yorùbá. They know whose father is Hausa 300 years ago tó ti di Yorùbá. Àwọn ará oko wọ́n mọ̀. So what is now happening is some people are now de-Yorubanizing them by asking them to denounce their Yoruba identity and adopt Islamic identity because they want to build a caliphate in Nigeria and West Africa. And you will know, because once you talk, ẹ máa ní àwọn ń gbógun ti Islam, olórí burúkú ni wọ́n o. Olórí burúkú ni wọ́n o, politics ni wọ́n ń play o. Wọ́n fẹ́ gbalẹ̀ ní o, irọ́ ni o, they've been compromised.
Torí àwọn fi ní pé so the Ọ̀yọ́ Empire was a multi-ethnic empire, but was united through the Yoruba identity. So for you to be part of that empire, you must be Yorubanized. Bí colonialism ni, assimilation ni. So the and there was decentralization of power. Àwọn Nupe, they were the àwọn àṣẹ Ìyámọdé, there's a particular title táwọn Nupe nínú Ọ̀yọ́ Empire, like part of the judiciary.
Alápinni.
Alápinni. The Nupe ní Alápinni. Àwọn Bàrìbá ní Báṣọ̀run, prime minister. You can see how balanced the Ọ̀yọ́ Empire was. So àwọn descendant Nupe, Bàrìbá, wọ́n ti di Yorùbá, wọ́n pọ̀ láàrin wa bìbà in their millions. Wọ́n ń bẹ lórí stage yìí gan, mi ní dárúkọ wọn ni. Ẹ mọ́ rẹ́rìn o, wọ́n mọra wọn, wọ́n ń bẹ lórí stage. So that was how Ọ̀yọ́ was formed. Ṣùgbọ́n Ọ̀rànmíyàn was powerful. It was Yoruba Empire. Everybody became Yorubanized. So the cosmopolitan history, the cosmopolitan identity, the cosmopolitan philosophy of the Yoruba people did not start last year, did not start in Lagos, did not start in Ibadan. All Yoruba empires, all Yoruba kingdoms, all Yoruba city-states have always been cosmopolitan. There is no Yoruba city-state that is not cosmopolitan for the past 1,000 years. So I only laugh táwọn wèrè kan, táwọn land grabbers kan bá wá tani Lagos is cosmopolitan. It's not like the usual Yoruba state. Ẹ̀sìn ọ̀pọ̀ lórí burúkú là ń gbẹ̀gbẹ́ inú gbóná ti wá, inú gbóná ti wá now. Village level civilization náà ní. Ṣáwa lẹ fẹ́ máa explain cosmopolitan fún? When our prime minister was a Bariba man, head of the judiciary of the Oyo Empire was a Nupe man. So if you look at the Oyo Empire army, the Oyo Empire army was full of Nupe, Bariba, Hausa, Fulani, a lot of this army people, what àwọn ló wà ní army Ọ̀yọ́ Empire. But all of them all speak Yoruba, wọ́n ti wà Yorubanized. That was why Islam thrived side by side pẹ̀lú Yoruba religion in the Oyo Empire for close to 400 years. Because it was never an issue until the learning started. Torí ẹ̀ ní gbogbo ẹ̀yin tẹ́ ń preach ẹ Yorùbá, ẹ àwọn Yorùbá Christian káfìrí ni wọ́n, olórí burúkú ni yín, mo tún sún sọ. Ẹ fẹ́ dá ogun sílẹ̀ ni. A dẹ̀ nígbà fún yín. Ẹ fẹ́ dá ogun sílẹ̀ nílẹ̀ Yorùbá ni. Because we've been here before. And let me tell you something. This is 1825, 2025, ní 1825. By 1840 ni ogun bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. Ta lọjà lóṣogbo, wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ the same problem 200 years later. Torí ẹ̀ ní tẹ́ bá wo àwọn Western world, they don't joke with their history. Chinese, Russia, they operate the world through their lenses, through history.
An average ṣé Adélé God, ṣé mi fẹ́ dárúkọ Adélékè, ṣé káwọn gómìnà tó ń jó káàkiri, tó kàn ṣe steez, tó ń dàpá kiri, ṣáwọn yẹn lè fẹ́ fi sí tó fẹ́ understand the think tank or geopolitics? Àbí how many of them, I'm sorry to say this, àwọn APC, PDP social media influencers, how many of them are intellectually sound? Àbáwọn ọmọ wa ti ń ṣe obedient kiri torí wọ́n ti kú tí wọ́n ṣe, ṣáwọn yẹn lè fẹ́ fi sí di ṣe fẹ́ understand the situation of things? And it's not their fault. Kò sí mentorship ni, kò sí mentorship ni. Àwọn ọmọ wa ti dọmọ ọlọ́mọ. Àwa táwọn sọ tí ó gbà wọ́n là, àwọn extremists. You are going to see somebody tó ní òun àwọn fẹ́ ṣàríà nílẹ̀ Yorùbá, ó lè máa pẹ́rẹ́ á tó máa pẹ́rẹ́ wọlé extremists, àwọn tó ti ní mental, tó ti ní psycho. You want a Sharia in a secular country, in a secular space. You want to replace theocracy. You want to impose Islamic civilization on Yoruba civilization. Ẹ fẹ́ mix kerosene àti water papọ̀. Ẹ wà ní peace. Ọ̀dẹ̀ ń sọ pé ẹ mọ̀ para yín. Fún ẹ̀pọ̀ àwọn kan, orí wọn ti dàrú pátápátá, orí wọn ti yí. Wọ́n ti program wọn, wọ́n ti gba wèrè mẹ́sìn. Bẹ́ẹ̀ bí wọ́n ti parí iṣẹ́ sí oko náà, ti radicalize wọn oko. And we are going to, a máa fèsì yín bá a ṣe fèsì àwọn Christian extremists àárín wa tán radicalize nínú ní suit nínú air condition. Àrùn méjèèjì, àrùn kan náà ló ń bẹ́yìn méjèèjì jà. You cannot Christianize Yoruba land. Ẹ jẹ́ máa sọ fún yín lónìí. You cannot Christianize Yoruba land. Ẹ dẹ̀ lè Islamize Yoruba land. Gbogbo wa pátá á jọ gbé papọ̀ ni. Oníkálukú àwọn máa enjoy life ẹni. Ìjọ tó bá wù mí, mo lè gé bíà. Wọn ò dé bí yàrá yẹn ẹ̀dá kó a máa sọ pé ánàkúmù láì máa fi ìgò fọ́ ojú ẹ̀ ní gbẹ́nu ẹ̀ dànù sí tó kẹ̀ ń bẹ̀. Lọ́ọ́ bá sálẹ̀ kò sí. You cannot tailor guide us. This is Yorùbá land. O lè sọ fún mi mo ṣe máa ṣe gbègbè sí ayé mi. This is Yorùbá land o. Mo bá dí abádọ́dọ̀ Ọlọ́run yóò lọ jọ́ọ̀jì wa. Don't judge me. Ẹ ń wọ náà ni ẹ ń kí ló kàn mí? Ṣé iná tí ẹ mo fẹ́ wọ̀ níjẹ́ ń lọ náà? Ẹ̀yin tẹ́ ń pín náà, ẹ ti ń pín sàtífíkẹ́ẹ̀tì náà kiri, ayé yín ò sì da. Gbogbo aṣọ yín rè, ìdun ló wà ń bẹ̀. Ìdun ló wà ní aṣọ yín tó ń gbọ̀n sílẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ́ ordinary Europe, ẹ̀ dé Belgium rí, ẹ̀ dé Amsterdam rí, ẹ̀ ń sọ̀rọ̀ ná. Sẹ́nu oko tẹ̀ wáyé náà ni inú oko tẹ̀ wáyé gan, iná tó ń jó yín bẹ̀ gan ju gbogbo ẹ̀ lọ. Iná tó ń jó yín ó ju ṣírò ẹgbẹ́ àlẹ́ mọ́ tá a ti lọ káàkiri ayé ní àwọn dẹ́rù nọ́mbà. Ààrẹ, you are not a good Muslim. You are not a good Muslim. Orí ẹ burú. Ẹ má bínú pé bá a ṣe ń sọ̀rọ̀, a ṣe pé o bá a ṣe máa ń sọ̀rọ̀ ńbàdàn nìyẹn o. Orí ẹ burú nǹkan kan bá a ṣe ń sọ̀rọ̀ nìyẹn ńbàdàn. Mi ò a ṣe pé o. Báwo Ọ̀yọ́ ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn. A búra wa dáadáa, a sì tún parí ìjà. Tó kò sáà ṣe pé ń bí o. Eléyìí sọ̀rọ̀ èpè. Ẹ sọ̀rọ̀ Aláàfin stool. Ṣé rí the Aláàfin stool is the power base. It's also a spiritual stool of the Shango religion. Religion ní Ṣàngó náà on its own. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti approve Ṣàngó as a UNESCO heritage? Ṣàngó is at the same level As Ọ̀ṣun. Wọ́n ṣe máa ń ṣe Ọ̀ṣun yẹn, wọ́n ti approve Ṣàngó náà bẹ́ẹ̀. Kò dẹ́ ń ṣe àwọn Yorùbá Nàìjíríà ló ń ṣe gbogbo approval ẹ̀. Àwọn Yorùbá òyìnbó Yorùbá, torí we have white Yorùbás. It is wrong to say, "Oh, the Yoruba people represent black culture." It is wrong. Because there are millions of people that are white that are identifying as Yoruba. Yoruba is not a black culture anymore. Yoruba is Yoruba. It is because our people have not been properly educated. Náà fi ń ṣe kàtìkàtì tó ń ṣe. And mo sọ̀rọ̀ kan pé intermarriage ó wà lára nǹkan tí wọ́n fi create Ọ̀yọ́ Empire. Intermarriage has never been a problem of the Yoruba people. And note, I support Yoruba people marrying Yoruba. Ṣùgbọ́n kí Yorùbá máa fẹ́ ẹ̀yà míì, a máa ń Yorùbá náìsí wọn ni. That has always been the way of the Yoruba race. Ṣùgbọ́n something has happened. Ẹni tí ò ní proper knowledge of the culture, proper knowledge of Yoruba identity, tí ò mọ history ìlú tó ti wá gan, tó bá lọ fẹ́ ọmọ Igbo àbọ̀ Yorùbá tó mọ̀ tí yẹn wà conscious. Àwọn yẹn máa Igbonize ẹ̀, wọ́n máa Yorubonize ẹ̀ ní example irú ẹ̀ ní GRV. Ó lè máa ní intermarriage has never been a problem of the Yoruba people. Intermarriage has never the problem, but you have ó dẹ̀ pé rẹ nípa lélẹ̀ Yorùbá language ó lè sọ dáadáa. History Yorùbá ó mọ̀. Ó wá ní kò matter, ó matter. Because you will not be able to pass, you will not be, you will, that, ká máa fẹ́ àwọn yòókù, ká máa fẹ́ àwọn ọmọ yẹn, ká máa bímọ fún wa. They are using their womb to produce more Yoruba children for us. But are you Yorubanizing those kids? Numbers is extremely important in geopolitics, democracy, and power struggle in the world. Don't ever wish to be a minority in your land or in any country you find yourself. Àwọn minority ló máa ń gbé placard. We no go gree o, we no go gree. Minority ni. Ìjọ ò lẹ́ra Hausa Fúlàní tán bá yín gbé placard rí until nígbà tán lose power tí Tinubu bẹ̀rẹ̀ owó tó wọ government tó bẹ̀rẹ̀ sí ní reset kan, àwọn náà rántí end governance, end bad governance, tó bẹ̀rẹ̀ sí ní da north rú. Minority ló máa ń gbé placard. Don't be a minority. Torí ẹ̀ ni mo máa wo gbogbo àwọn agenda àwọn ọmọ náà dandan. Àwórì is not Yorùbá. Ẹ̀gbá is not Yorùbá. Ìkálẹ̀ is not Yorùbá. Màá kàn wọ́n pé orí yín ti dàrú. So you think an Àwórì or Ìkálẹ̀ yóò wà kúrò lọ́ndà Yorùbá identity, yóò wà lọ di minority? Káyé ẹ̀ lè bá a bàjẹ́. There is no difference between the Ilaje people and the Itsekiri people. They are the same, linguistic, culturally, ancestrally. Nǹkan kan náà ni Ìṣẹ̀kírí àti Ìlàjẹ. Bẹ́ẹ̀ tí Ìlàjẹ ló ń jẹ gómìnà lọ́wọ́lọ́wọ́ ní Ondo. Wọ́n ń jẹ senator. Wọ́n ní House of Rep tó yapa. Bẹ́ẹ̀ táwọn Ìṣẹ̀kírì torí pọ́n wà ní Delta. Àwọn wèrè kan dẹ̀ ti manipulate wọn. You don't need the Yorùbá identity. Wọ́n ń jẹ kòbókò. Wọ́n ń jẹ kòbókò gidi lọ́wọ́lọ́wọ́ ní Delta ní lọ́wọ́ àwọn Òròbó àtàwọn ìjọ. Àwọn tí wọ́n bá wa dáko tó máa ń dá ẹ̀pẹ́. Wọ́n ti wá di chairman lé wọn lórí. So everybody coming under the Yoruba umbrella is not a matter of ó wù mí, it's a matter of survival. Torí ẹ̀ ní ọ̀rọ̀ burúkú tá à ń jù sáwọn Yorùbá Kogi. Àwọn Èbìrà àti Gàlà wá manipulate yín, don't use Yorùbá, use Okun, ẹ wá lọ di minority. Wọ́n wá ń gbà yín doggy style, wọ́n kàn tán ní báyìí ni anyhow. Governor wọn ò jẹ́ kẹ́ ẹ jẹ́, wọn ò jẹ́ kẹ́ ẹ wúlò, wọ́n wá sọ yín di ẹ̀kàn wá ń kàwé lásán yín di professor ọ̀rọ̀.
Without any political power. Ọ̀rọ̀ yín wá dibi táwọn darandaran darandaran tí ń gbé èèyàn pa. Because you lack political power. Political power is the ultimate power. Don't joke with it. Don't play with it for the survival of your race. So the Aláàfin stool, ṣe rí bí wọ́n ṣe ṣe ilẹ̀ Yorùbá, bó ṣe tó káwọn Benin torí ẹ̀ ń sìn, the easiest way láti fix ọ̀rọ̀ Benin òun ni pé ká lọ wá ọmọ ọba tí ó jẹ ọba ní Ẹdó, tí ò ní mọ bá wọn sọ ìtàn orí burúkú tó ń sọ yẹn, tó máa gbà pé Ilé Ifẹ̀ làwọn ti wá àbá sọ̀bọ̀rọ̀ Benin. Tó bá yẹ pé Yorùbá jẹ́ expansionist ni, àwọn Yorùbá elite, powerful stakeholders, Ọọ̀ni of Ifẹ̀ á lọ mọ manipulate ta ló máa, how we can install our candidate tí ó ṣe jẹ ọba ní Benin, tó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní change, tí ó wà sọ pé history tàn fọ́ọ̀mù ní 1960 yẹn ò correct o, bẹ̀ẹ̀ Ilé Ifẹ̀ làwọn ti wá o, without firing a single bullet. Ṣé ẹ mọ̀ pé gbogbo territory bẹ̀rẹ̀ pátá, wọ́n ti wà under the Yorùbá geopolitical space? Ìtàn fẹ́ ṣe fún wa lọ́yọ̀ọ́ nìyẹn. Ìtàn fẹ́ ṣe fún wa lọ́yọ̀ọ́ nìyẹn. Torí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ wa ò sọ̀rọ̀ nígbà tí wọ́n yan oyè yẹn. A kàn à ń fi sínú, à ń bẹ Olódùmarè nípa Olódùmarè ọmọ ìtí àlà wọ́n mọ̀ jẹ́ àkósọ́wọ́. Olódùmarè dẹ́ gbàdúrà wa because kò ń ṣe gbogbo Yorùbá ní Yorùbá. Aláàfin Aólẹ̀ òun ló tú Ọ̀yọ́ empire. Ẹnìkan péré ó dẹ̀ dá wàhálà lẹ̀ sí gbogbo ìran Yorùbá lọ́rùn. Aláàfin Aólẹ̀ ni ó dá gbogbo Ọ̀yọ́ rú ni. Ẹ mọ̀ rò pé Aólẹ̀ ní ò lè dìde ńlẹ̀ Yorùbá, ó lè dìde. Ọlọ́run ló dẹ̀ yọ wá táólẹ̀ ní ò dìde mọ́ wa lọ́wọ́ sí just few days ago. Tó yẹ pé gbogbo ọ̀rọ̀ táwọn Yorùbá ẹgbẹ́ wọn ń sọ, wọn ò gbọ́ nǹkan kan. And mo wá fẹ́ fi example kan hàn yín. There is a particular guy tí gbogbo yín ti rí lórí social media, Twitter, tó ń pè rẹ̀ ní Koyum, tó ń preach hate against Yorùbá Christians àti Yorùbá ìṣẹ̀ṣe. Bọ̀bọ́ ìlọ edit Wikipedia so that people can understand what some of us are saying. Ó lọ edit Wikipedia pé Aláàfin, a ní screenshot ẹ o, screenshot tí gbogbo tí ó ṣe, a ní gbogbo ẹ̀ lọ́wọ́, evidence tí à ń kó pamọ́. Ó lọ edit ẹ̀ pé Aláàfin Àtìbà.
Ààrẹ àmọ́ bóyá òun ló edit ẹ̀, but at least òun ló just to be correctly.
Bẹ́ẹ̀ ni Ó sọ pé Aláàfin Àtìbà is a thief. Ó pé olè ní Aláàfin Àtìbà. The same person tó wá ń gbé Aláàfin Àtìbà is a thief, Aláàfin Àtìbà was subjugated. The same person ló sì ń pariwo káàkiri ẹ Aláàfin of Ọ̀yọ́ candidate àwọn. Now, ó hate Aláàfin Àtìbà, ó ń defame Aláàfin, ó ń defame Yorùbá identity. Kí ló wá tẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ọ̀yọ́ stool? Kí ló fẹ́ gbà ń bẹ̀? Ṣé how can you be trying to preserve an identity that you have not interested in? Nígbà tí Ọ̀yọ́ empire fọ́, ìlú city state mẹ́ta ló fẹ́ replace Ọ̀yọ́ empire. Torí ẹ̀, mi ò ní interest nínú pé kán create Ìbàdàn state, kán fi Ọ̀yọ́ state lẹ́ǹbẹ̀, so that a lè protect gbogbo axis Òkè Ògùn yẹn from these extremists. Àwa rò pé ogun ti tán ní, ogun ò tán. A dẹ̀ máa make sure pé gbogbo àwọn ṣé a rí gbogbo ẹ̀yin tẹ̀ rò pé this is 21st century, àánú mi ṣe yín. Ṣé bẹ́ẹ̀ ṣe àrí ní Amẹ́ríkà ń sọ, Trump tó lóyún òun fẹ́ annex Canada, òun ní interest láti annex Greenland. For 60% ilẹ̀ tí America ń claim lónìí, wọ́n gbà lọ́wọ́ Canada, wọ́n gbà lọ́wọ́ Mexico ni, Wọ́n dẹ̀ gbà lọ́wọ́ indigenous people ni, wọ́n gbà lọ́wọ́ France ni, through wọ́n gbà lọ́wọ́ Russia ni, through ogun lọ́pọ̀lọpọ̀. Èyí tí wọn ò lè fogun gbà, wọ́n fi ọgbọ́n gbà, wọ́n fi ọ̀tẹ̀ gbà. Èyí tí wọn ò lè gbà, wọ́n rà á, wọ́n rà gbé. Gbogbo yóò sì bọ́ta. America is the greatest country on earth. America tó jẹ́ pé ó fi ajagungbadé ní ajagungbalẹ̀ ní apọmọlọ, wọ́n pọmọlọ́mọ lẹ́kúnjayé ni ó náà fi create ẹ̀. Ẹ̀yin ní kẹ́ ẹ má jẹ́ kí wọ́n pa yín lẹ́kún dànù, kán pa yín dànù. Ọ̀dájú láyé. Ọ̀dájú ni ayé. Ọ̀dájú ló kún ayé. Gbogbo ní ìbá tèèyàn jẹ́, kán mọ́ bà tèmi jẹ́, wọ́n á bà tiẹ̀ jẹ́ gbé last. Kò dẹ̀ sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Nothing will happen. In fact, ìlú wọn lè wà prosperous, ìwọ jẹ́ kán gba lé ẹ. Àwọn ayé àwọn ọmọ tiẹ̀ ló bàjẹ́ yìí yẹn. There is no morality in geopolitics. No morality in the politics of Nigeria. There is nothing like we the Nigeria. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí báwo ló ṣe favour Yorùbá? Kí ló báwo ló ṣe affect ẹ? Ṣé bẹ́ẹ̀ gbọ́n tí Nasarawa State government ń sọ? Governor, only the regard NGF communique is favours the North. The North, Arewa has never hidden their own agenda that anything Nigeria will do must favour them. They don't care. Orí tí yín ni ò pé tán ti western, tán ti christianize yín, tán ti islamize yín, tẹ́yìn ò mọ̀ pé Yorùbá interest should be first and thinking Yorùbá interest. Ẹ̀yin ọmọ àlè. That is why it is easy to kill Ààrẹ Ọ̀nà Kakanfò Akintola and kill MKO Akintola, kí a tún máa fẹ́ yín bí òṣì kiri pẹ̀lú àwọn ọ̀tá yín. Máa lè pọ̀ nù Nàìjíríà fún Yorùbá people. While we were talking about MKO Abiola, ọmọ kan dẹ̀ kí Yorùbá, ó ní ẹ, ó ní ṣe bí Yorùbá náà pa, kí ló kan Middle Belt ń bẹ̀? Ṣe bẹ́ẹ̀ Yorùbá ni, Yorùbá náà pa, ṣọ́ ẹ̀kọ́ ọmọ Yorùbá máa sọ̀rọ̀ báyẹn ń ta? Because we become decadent. Àwọn ayé káwọn máa lè kán máa sọ̀rọ̀. Àwọn wọn ẹ, it's my opinion, it's my opinion, orí burúkú wo ló ní? That is why people think a Yoruba man ó win presidency election 1993. Wọ́n destroy ẹ̀, wọ́n pa, wọ́n pa ìyàwó ẹ̀. Wọ́n dẹ̀ destroy government ẹ̀, wọ́n dẹ̀ pa thousands of Yorùbá. Wọ́n tún believe pé àwọn tún lè ṣe irú ẹ̀ 30 years later. Torí ẹ̀ l'Obidient fi sọ pé kí military ò take over Nigeria. They said it. Peter Obi fi sọ pé, oh, look at the way youths are fighting back and taking back their country, inciting Yoruba Nigerian youths against a Yoruba president. Because they've done it before and they will do it again. When people do good bad for you and you let them know, I will put the fear of God in you, they will not try it again. There must be retributions when people do you evil. Especially when it comes to the survival of your real people. We just want to be Yoruba in a federal, federated Nigeria. Èmi ò bá wọn join àwọn secessionists. It's absolute madness. Some of us, oh, it's the utopian idea, but look at it geopolitically. Àwọn powers that be tó create Nigeria, the European powers, àti gbogbo àwọn Western world, wọ́n sì ní agbára. Ẹ bá para yín for the next 100 years, wọ́n máa tì í mọ́bẹ̀ ni. Kurdistan, wọ́n ní prime minister wọn, wọ́n ní army wọn, wọ́n control gbogbo ẹ̀. Wọ́n ti fẹ́ kúrò nù Iraq, wọn ò rí Iraq kúrò sí. Bẹ̀ wọ́n ní autonomy wọn nínú Iraq tí mo kọ́kọ́ explain the other time. So ọ̀rọ̀ Yorùbá nation is not mọ́ínmọ́ín, it's not bread and beans. Ẹ̀mọ́ yẹn wọ́n tàn yín. What will be will be at the appointed time. Tó lòdùmarè bá pè bẹ́ẹ̀ ṣálá. So there are three city states tí wọ́n fẹ́ take over from Ọ̀yọ́: Ìlọrin, Ìbàdàn àti Ìjàyè.
So there was a bitter struggle pé èmi ni màá replace Ọ̀yọ́. Torí ẹ̀ ní, let me tell you something, it's like ẹ understand àwọn Ìlọrin, and I'm going to explain Ìlọrin people to you. Ṣé rí Ìlọrin? Ìlọrin people see themselves as the àwọn ni pé àwọn làwọn replace Ọ̀yọ́ empire. Torí ẹ̀, tẹ́yìn bá sọ pé Ìlọrin ò ń ṣe ilẹ̀ Yorùbá, wọ́n ń fool yín ni. Ṣé àwọn báwọn wọ́n wà very trickish? Yeah, they are very tricky. Wọ́n ń sọ níta gbangba o. Ìlọrin people are very trickish. Torí Ọ̀yọ́ ni wọ́n. Wọ́n mọ̀ sọ pé Ọ̀yọ́ Ọ̀yọ́ mọ́lẹ̀. So wọ́n understand the game of manipulation and deception. So Ìlọrin wo rẹ̀ as the de facto leader. Wọ́n lòun ní gbogbo Ọ̀yọ́ empire. So òun ti inherit the entire Yorùbá land. So tó bá rí tó bá ṣe ẹni ọba wà lọ́ni o, wọ́n rí bí ọba alẹ́ gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ṣe ń rí o. It sounds crazy, but that's how they think. Because wọ́n believe pé nígbà tí Àfọ̀njá tó declare independence, Àfọ̀njá wanted to be an Aláàfin. Torí ọmọ Aláàfin ni, ọmọ Ọ̀yọ́ ẹ̀, òun náà ní noble blood. And to replace the Ọ̀yọ́ empire. Bí Ẹ̀gbá ṣe declare independence ni Àfọ̀njá náà fẹ́ declare independence. Ó dẹ̀ ṣe nílọrin. Ìgbà tó ṣe kọ́lọ́m gẹ́gà ṣiṣẹ́ tí àwọn èèyàn tá a lè jẹ iṣẹ́ tó ṣe kalẹ̀ ni wọn ò jẹ́ kó jẹ, ni wọn ò jẹ́ kó jẹ, ni wọn ò jẹ́ kó enjoy. He was killed. Nígbà tí Àfọ̀njá tó dẹ̀ ń tó ń prepare láti defend ara ẹ̀ from Aolẹ̀, toró mọ̀ pé when you secede from any country, it is treason. Ẹ imagine sìn kí Yorùbá secede kúrò ní Nàìjíríà, ká wá lọ invite àwọn Dahomey, àwọn Fon, àwọn yẹn family wa tiẹ̀ ni wọ́n, ká lọ invite àwọn Efik because they have good cavalry, kán wá help wa láti ja ogun, káwọn náà join wa army wa. Nígbà táwa ja ogun tán tí ilẹ̀ Yorùbá dàgbà independence, káwọn Efik wá ṣe coup d'etat, kán wá ṣe coup d'etat, kán wá pa president wa, káwọn wá máa jẹ president. Ní tó ṣẹlẹ̀ ńlọrin nìyẹn. Tó ṣe coup d'etat. So torí pé Àfọ̀njá, and that place is in the northern territory, ẹ̀rí pé súnmọ́dọ̀ àwọn Nupe, lọ́dọ̀ àwọn Bàrìbá, ẹ bá wo territory yẹn. So there were a lot of àwọn Nupe, Yorùbánize Nupe, Yorùbánize Hausa tó ti ń gbénú Ìlọrin already. So ẹ sọ ogun kan tí wọ́n jà, táwọn Fúlàní jà, tán fi gba Ìlọrin lọ́wọ́ Yorùbá. No, ẹni tó dẹ̀ ń pè Fúlàní was a citizen of the Oyo Empire. Akibi was a citizen of the Oyo Empire. I want anybody to come and challenge me. He has been in the Oyo Empire since the 1760s, 1780s. Ìgbà tó ń preach the version of Islam tó ń preach náà fi ní Luke ó kú lọ́yọ̀ọ́ o, ó kú Ṣakí, ó kú l'Ógbómọ̀ṣọ́, Làfọ̀njá fi ní máa bọ̀ wá dúró síbí. Torí ẹ̀, you extreme liberalism ò dáa. So nígbà tó dẹ̀ tí mo fi mo sọ pé ẹ tẹ́ ẹ bá ń ṣe political Islam, ẹ̀ kàn máa dálẹ̀ Yorùbá rú. We need peace. Ẹ má jẹ́ káwọn ìran tí ò tó wa, ẹ má jẹ́ kí wọ́n sọ wá dẹrú, because we are not we are not we are low common sense wa. In tó wà nílẹ̀ Yorùbá, ó tó everybody pín. In tó wà nílẹ̀ Yorùbá, ó tó everybody pín. You don't need to subjugate the Yoruba Christians don't need to subjugate Yoruba Muslims before they become great.
The Yoruba Muslims don't need to subjugate the Yoruba Christians before we become great. The Yoruba Ìṣẹ̀ṣe do not need to subjugate the Yoruba Muslims before we become great, even though the Yoruba Ìṣẹ̀ṣe are the most persecuted Yoruba groups in the Yoruba land. And that is going to change. Every Yoruba must be protected in Yoruba land. Ẹ lè persecute wọn mọ́. Ẹ lè persecute wọn mọ́. So Ìlọrin was through coup d'etat. Change your government ló ń jẹ́ coup d'etat. It can be violent, it can be bloody, it can be bloodless, it can be democratic. Irun tó fẹ́ ṣe l'Ékòó, irun tó fẹ́ ṣe l'Ékòó yàtọ̀ sí tó ṣe ń lọrin. Changing ẹn tó Emir Abdulsalam tó jẹ ọba ní Ìlọrin. Half Yorùbá, half Fúlàní ni now. Yorùbá nìyẹ́ ẹ. Àwọn ọ̀tá yín mọ ìtàn yín. Gbogbo expansionist tó fẹ́ gbalẹ̀ Yorùbá, they are not using any new skills. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Yorùbá pátá in the 19th century náà replicate lé wa lórí. Half Igbo, half Yorùbá ni. Àmọ́ bóyá half Yorùbá gan ni Chinedu Gbadebo tó fẹ́ lò, ó dẹ̀ hate Yorùbá people. So ìtàn lò nílọrin was, oh, religious piety ni. Ṣé ẹ rí, èmi ti lẹ́nu láyé. Torí ẹ̀ ni yóò lè jẹ́ Yorùbá conservatives kó wá máa bá wọn bú Islam. You are going to lose half of Yorùbá population. O lè criticize pé ẹ̀yin ọmọ ìyá wa, ní tẹ́ ń ṣe yóò dáa. Yorùbá ń gbogbo wa bẹ́ẹ̀, what you are doing a kò dáa, ó kù díẹ̀ káàtó. Criticism nìyẹn. Kì í ṣe pé Islam, ah, ẹ payanpayan, no, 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 ò lè tó lé. Irú yín kọ́ là ń wá ń bí. Irú yín kọ́ là ń bá wí. Tí wọ́n bá fi lè bẹ̀rẹ̀, tí wọ́n fi sọ yín di pé ẹ̀ ń bú Islam, ẹ̀ ń bú religion, ẹ ti lose ìjà yẹn. So we want people that are mentally stable. A fẹ́ Christian extremists. And ìwọ náà, ó péré Yorùbá conservative. Àwọn káfìrí, ah, no, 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 àsí lóko, oko kọ́ la wà. Ìta la wà, ìta, ìta la wà. Let's talk like civilized people. Fẹ́ mo sọ pé àwọn ọ̀rọ̀ kan wá jábọ́ lónìí, ìwọ tí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ àtàdá ibi tó bá ti bá yín, ẹ mọ mú mọ́ra ni o. Torí tá à ń sọ ni pé kí a má bàa ṣẹrú. Ṣé rí tí Yorùbá bá ṣera wọn lọ́kan? Tí Yorùbá bá ṣera wa lọ́kan, ẹ rí i pé gbogbo ayé ti pariwo, "Hey, Yorùbánisation agenda." Mi ì mọ̀ báwọn yẹn lè pariwo pé Yorùbánisation agenda Nàìjíríà. I feel so happy. Inú mi dẹ̀, mo dẹ̀ ń bóyin kẹ́ ẹ́. Sọ àwọn náà lágbára báyìí. Power dùn gan o. Yorùbánisation agenda, Yorùbánisation agenda, gbogbo newspaper, Yorùbánisation agenda. Mo ní okay, this is nice. Torí ẹ̀ ni pé èmi ò ní bá yín gbé placard o, á bá yín ṣe politics. Yorùbá ó sì bá yín ibi power is power. Èmi ò ń ṣe minority o. Yorùbá ò ń ṣe minority. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbé placard, tẹ́ fẹ́ lọ máa ṣe òyìnbó Fẹlá, I wish you all the best. Problem tá a bá nílẹ̀ Yorùbá, a máa sort ẹ̀ out. Á dẹ̀ lọ fi political power gbà. Wọn ò lè ṣe coup mọ́ Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá ṣe coup Nàìjíríà bá a pín Nàìjíríà nìyẹn. Good morning, my fellow Nigerians. I'm here to take over the country because there's corruption. Ó lọ mọ ṣe, ó lọ mọ clear corruption lọ́dọ̀ àwọn ìyá àwọn ìyẹn nílùú ọ̀dọ̀ tí kò sí coup mọ́ Nàìjíríà, kò sọ́bọ̀n dẹ̀rẹ̀ mọ́. So àjọmọ̀ ṣòṣèlú ìlọ ni o. Yóò mọ wà toxic lọ báyìí ni. Ọ ẹ̀wọ̀n ẹ 1023 was toxic. Nígbà ọ̀pọ̀lọpọ̀ wọn ò ka history. First time tí wọ́n ṣe election, ẹlòmíì ò dìbò rí, àwọn ọmọ 22, 23, wọn ò dẹ̀ ka tán. Ká lọ ka two third. Ká lọ corporation wẹ̀ tiẹ̀ nígbà wọn ò mọ̀ tán. So ọ̀rọ̀ Ìlọrin, so Ìbàdàn ló wá jẹ́ the most powerful city state. Ìbàdàn defeated Ìlọrin 1840, 1852 and 1878. Ìbàdàn defeated Ìjàyè 1861, 1862 and annexed it.
In tí Ìbàdàn ṣe nìyẹn tí Ìbàdàn fi di Ìbàdàn Empire. The first, the only Republican empire in Africa. Patterned just like United States of America or the Athenian Republic Empire or the Roman Republic. So people said, so that was how Ibadan became the most powerful military power and the successor to the Oyo Empire. But fortunately, Ìbàdàn loyal sí Aláàfin àti ti Ọọ̀ni. So Ìbàdàn protect Ọọ̀ni of Ife and Ìbàdàn was protecting Aláàfin of Ọ̀yọ́. Even though later on Ìbàdàn bẹ̀rẹ̀ sí ní play politics on who is going to become, torí ọ̀rọ̀ politics yìí, who is going to become the Aláàfin. Ṣé ẹ rí ọ̀rọ̀ ẹni tí ó jẹ́ Aláàfin? The politics did not start in 2023. Ìtàn ẹni tó máa jẹ Aláàfin, politics ẹni tó máa jẹ Aláàfin ló fa ogun Ìbàdàn àti Ìjàyè. So ẹni tó rò pé, "Oh, our politicians are spoiling traditions. Oh, kò rí báyìí tẹ́lẹ̀," gbàtẹ́ ẹ̀ mọ̀ tán. Ẹ̀ mọ̀ tán. That's why so you cannot defeat somebody that has knowledge of history. You cannot conquer anybody with the knowledge of history. You cannot enslave anybody with the knowledge of his or her history. Anybody with zero knowledge of history is a conquered individual, is a dead man walking in the current geopolitical world order ruled by the likes of Putin, by the likes of Xi Jinping, by the likes of Trump. If you don't have knowledge of your history, you are a dead man walking. Ogun ìgbà tí ọmọ Àtìbà Adélù, ọ̀rọ̀ ọba ọmọọba Adélù, ọ̀rọ̀ ẹni tí ó jà láàfin, Kúrúnmí ní kán mọ́ change the constitution. And Kúrúnmí bàbá ńlá tèmi ni, torí mo tan mọ́ Jàyè, mo wá area Ìjàyè mo ti wá ní ẹ̀yìn lákì yẹn, bàbá ńlá tèmi ní Kúrúnmí. Ó ní kán mọ́ change constitution, wípé bọ́n ṣe ní mọ́ ṣe máa tó ọ̀rọ̀ Aláàfin, ó ní kán ṣe máa tó. Torí ẹ̀ tẹ́ bá notice, èmi mi ì sábà bá wọn openly kẹnubọ̀rọ̀ oyè, torí ikú tó pọ̀ á bàbá bàbá ẹni, ó yẹ kéèyàn náà kẹ́kọ̀ọ́ ńbẹ. Mi ò ń dá sí o. Kí ló kan Kúrúnmí níbi wọ́n jà láàfin sún sẹ́yìn? Ṣé bẹ́ẹ̀ gbọ́n tí ààrẹ Gani Adams sọ? Ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá fẹ́ pẹ́ kò gbọdọ̀ dá sọ̀rọ̀ tó bá fẹ́ joyè Aláàfin. He has advisors. He has advisors. So Ìbàdàn ní candidate tiẹ̀, Kúrúnmí ní candidate tiẹ̀. Ohun tó lọ fa ogun 1861, 1862 nìyẹn. So ẹni táyì ń fi politics yìí ṣe ń sìn, tẹ lọ ń lobby, tẹ ń náwó, tẹ lọ ń lobby Mákindé, tẹ ń lobby Tinubu, tẹ ń lobby kìíní, tó bá yẹ pé 1861 ní gbogbo yín pátá lẹ́ lọ gbé gbóńkó lẹ́ lọ padà o, ẹ máa pa ara yín, torí ìbọn, àdá, ọkọ̀, kùmọ̀ la fi máa ń settle kan gbà yẹn. Now it is politics. You cannot remember when I was giving lectures few weeks ago when I said politics is war without bloodshed. War is politics with bloodshed. So ọ̀rọ̀ ẹni tí ó dá láàfin ló dá ogun Ìjàyè lẹ́ o. Ẹ gbọ́ tó máa ń pòwe ni, wọ́n ní bò ló ṣe wá bó ṣe wá gbẹnu òkè báyìí bí ọ̀pẹ Ìjàyè, bóyá níná ṣe mú ọ báyìí bí torí tẹ́ bá lọ sí Ìjàyè, àpá àwọn ogun yẹn lé, ogun burúkú ni. It was a ruthless war. Àpá ọta àbọn ó sì wà lára àwọn ọ̀pẹ Ìjàyè close to 150 years after the war. Kí dẹ̀ ló fa ogun? Ẹni tó fẹ́ jà láàfin.
Òun ló fa ogun. So Ìbàdàn lọ ja ogun láti enforce candidate wọn. History doesn't change. Ṣèyí Mákindé tó enforce candidate náà lọ́yọ̀ọ́ again, ṣé mọ̀ pé Ìbàdàn náà tún ni? Ṣe rí i pé history is so funny? History is so funny. Ṣe rí ipò Aláàfin? Mo ti sọ spiritually fún yín, is a spiritual leader. Half of the entire Yoruba race, of the Yoruba people, Ọ̀yọ́ ni wọ́n. Half. Majority àwọn tẹ́ ń pè lọ́ba lónìí, baálé Aláàfin ni wọ́n. Ìbàdàn, Ògbómọ̀ṣọ́, Ẹdẹ, baálẹ̀ lọ́pọ̀lọpọ̀. Gbogbo àwọn Ọlọ́fà ọmọ Aláàfin ni wọ́n, Ọ̀sẹ̀màwé ọmọ Aláàfin ni wọ́n. Ẹ lọ gbogbo àwọn Yewa, Àwòyẹwà, Yewa, Ìgbádùn, gbogbo axis yẹn dé Badagry, baálé Aláàfin lọ́pọ̀lọpọ̀. Tẹ́ bá lọ sí Porto Novo, the Alájàṣẹ́ of Àjàṣẹ́, ìran Olúkìrò Oníkòyí ni, baálé Aláàfin ni. Because Porto Novo was an Ọ̀yọ́ city ní Benin Republic. So tẹ́ bá ní gbogbo ilé ẹ tó tẹ́ ọba Yorùbá Ghana, Ọ̀yọ́ ni, Aláàfin ni, baálé Aláàfin Balógun Ibrahim ni, tán kúrò nílọrin ní 1820. Majority àwọn tán kó lọ ní ẹrú, gbogbo àwọn Yorùbá Ghana, ṣé bẹ́ẹ̀ tí àwọn Yorùbá Brazil, àwọn Ọ̀yọ́, Yorùbá Ọ̀yọ́ tán kó lọ sí ẹrú láti area Yewa, Ẹ̀gbádò axis yẹn, Benin Republic àti Togo. Ẹ rí bọ́n ṣe máa ń ṣe Aláàfin Ṣàngó nǹkan kan, torí Ọ̀yọ́ ni wọ́n. Ẹni tó bá lè capture ọbẹ̀ yẹn, I'm sorry to say this, Fúlàní wà very surgical. N tí Fúlàní ṣe pẹ̀lú àwọn Haúsá city state, they went for leadership. Wọ́n dẹ̀ mọ agbára tí Yorùbá kó sọ́ndà àwọn leadership. Torí ẹ̀ ló fi di pé àwọn tó ń preach religious intolerance, religious fundamentalism, religious hate, kí ni interest wọn pẹ̀lú àwọn ọba wa? Why tó fẹ́ take over àwọn royal stool wa? Torí pé wọ́n wò pé n táwọn ṣe ní Ìlọrin, ó yẹ kó lè work. The problem I have with a lot of religious fundamentalists, ṣẹ́rí mi ò hate yín, ṣẹ́rí ten plan yẹn ò lè work. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tọmọ tìyá, àwọn àbẹ̀rù o, kò you ẹ mọ̀ àbẹ̀rù. Tẹ́ bá dẹ̀ fẹ́ dá wàhálà lẹ̀, we are capable of also matching you and putting the fear of God in you. Ṣùgbọ́n tá à ń sọ ni pé, ṣe rí gbogbo ilẹ̀ Yorùbá pátá, from Kogi, Delta, Kwara, Kogi nínú Nàìjíríà, the only stool ibi tó ti ń jẹ ọba tó jẹ́ pé Muslim nìkan ló ń jọba ń bẹ̀, Ìlọrin ni. That is the only place tí Muslim nìkan lẹ́pẹ́ mọ̀ pé Muslim nìkan lẹ́ni tó lè jọba ń bẹ̀, because wọ́n ṣe pilẹ̀ Ìlọrin nígbà tó pa Àfọ̀njá. Torí ẹ̀ làwọn òfin ní jẹ́ kẹ́pẹ́ nìkan ní káfíìrì. Gbogbo ọ̀rọ̀ àdá tẹ̀ ń sọ yẹn, a mọ̀ pé ẹbí tá à ń lọ, ẹ bẹ̀ sí ní justify kán mọ pa àwọn ọba wa, kán mọ pa àwọn èèyàn. Ẹ mọ̀ ní pé torí pé wọ́n ṣe Muslim, àwọn ṣe good Muslim, ànígbà ànígbà. Torí ẹ̀ tí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí tó bá ti fẹ́ ṣẹlẹ̀, gbogbo yẹn mọ̀ rántí pé mo kìlọ̀. So Ìlọrin nìkan ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé you have to be a Muslim before you can become the ọba. Ọ̀yọ́ ni, Ìṣẹ́yìn ni, Ògbómọ̀ṣọ́ ni, Kàbà ni, àwọn Ọ̀wọ̀rọ̀ ní Lọ́kọ́jà, ibi làwọn Ọ̀sẹ̀ ní, Ọ̀wọ̀ ní, Àkúrẹ́ ní. Èèyàn lè jẹ́ Muslim kó dẹ̀ jẹ́ ọba ń bẹ̀.
N tó ṣe kókó ni pé kó ṣáà ti jẹ́ Yorùbá. Àwùjalẹ̀ ní anybody lè jẹ́. Ẹni tí ò gba Ọlọ́run gbọ́ gan, atheist gan lè jẹ́ tó bá jọmọ ọba. Yorùbá land is very diverse. Yorùbá land lẹ́ẹ̀kan wọn pè ní unity in diversity. So tẹ bá láwọn Yorùbá balógun, àwọn Ajíkòbí tí wọ́n Ajíkòbí, Alánàmú, Àjíà, gbogbo àwọn tán lọ join, tán team up, tẹ́ pé Ìlọrin forces òun ni wọ́n lọ bí. Ìlọrin is a confederation tó yẹ fi ní Balógun Gàmbàrí, Balógun Alánàmú, Balógun àwọn warlords no kiri ṣe rí structure Ìlọrin yàtọ̀ sí structure Ìbàdàn. Torí ẹ̀ lèmi fi understand di Ìlọrin, lèmi ò fi ń attack Ìlọrin bẹ́ẹ̀ ṣe mọ́ attack Ìlọrin, torí èmi mọ ìtàn Ìbàdàn, mo dẹ̀ mọ ìtàn Ọ̀yọ́, mo dẹ̀ mọ ìtàn Ìjàyè, mo mọ ìtàn Ògbómọ̀ṣọ́, mo mọ̀ tinútẹ̀yìn, mo dẹ̀ mọ ìtàn Ìlọrin. So kò sí yàtọ̀ ní gbogbo àwọn ìlú yẹn. Èmi ò dẹ̀ ní báyìí ṣe possible láti mọ báyìí ṣe Islam hate. No, Islam is a Yorùbá heritage. Islam ti wà nílẹ̀ Yorùbá for 500 years. So kò síbi gbogbo pé ẹ lè pa Islam rẹ̀ nílẹ̀ Yorùbá. Táwọn pásítọ̀ yín bá ń tàn yín, ẹnì kan mọ̀ tanra wọn o. It's been in Yorùbá land for 500 years. So we have to find a way tàtà tí ń balance, àmọ́ balance ẹ̀ lọ ni. Èèyàn kan, and you cannot also redestroy Christianity nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ní tó ṣe ń pè ní freedom of worship, except tí tó ń ṣẹlẹ̀ ní tó ṣẹlẹ̀ ńlọrin of nípa ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe. But I understand the complexity, the reality Ìlọrin. Ṣé ẹ mọ̀ pé ìlú kọ̀ọ̀kan, orò ìlú kọ̀ọ̀kan yàtọ̀? Orò ìlú kọ̀ọ̀kan yàtọ̀. Tá a bá ń sọ̀rọ̀ Yorùbá unity, during the time tí wọ́n dá Ìbàdàn táwọn Ibà Olúyọ̀lé, Ìlọrin náà, they came up and say we are also Yorùbá. Ẹ ṣe máa sọ̀rọ̀ Yorùbá tẹ̀ ní pè wá sí? Ṣáà ṣe Yorùbá ni? Tẹ́ ẹ bá wo, mo sọ fún yín láyé last week, Ìlọrin yẹn Arẹwà làwà ní tí ó jẹ ní àwọn slot immigration, custom, slot ọlọ́pàá, slot police tí wọ́n rí gbà torí pé ń ṣe Arẹwà, Arẹwà, Arẹwà ní tí ọ̀nà àtijẹ́ tán jẹ lábẹ́ tébù, òun ní Arẹwà wọn ọ̀nà àtijẹ́ ní. Ẹ rí i pé ń sìn tí political power ẹ bọ́ ṣe ń ṣe NNPC, Attorney General tó ń bọ́ sí àwọn Yorùbá Kwara, ṣé ẹgbẹ́ kan pariwo Arẹwà mọ́ nìsín? Ẹ rí i pé ogun ti di Yorùbá báyìí, àbí ẹ notice ni? Ṣé èèyàn ń gbọ́ mi? Ṣé ẹgbẹ́ kan ní kínní?
À ń gbọ́ yín.
Ṣé ẹgbẹ́ kan ní Ìlọrin kan sọ pé òun ṣe Yorùbá wọn báyìí nìsín? They are eating fine. Wọ́n gbà bí wọ́n gbà bẹ̀ yẹn. Ẹ mọ̀ bí Cristiano Ronaldo ṣe ya tán, báwọn Ìlọrin ṣe ya tán nìyẹn. Tó bá flow sí ọ̀dọ̀ Yorùbá, wọn ò ti jábọ́ síbẹ̀, wọn ò ti tò. Ẹ mọ̀ gbọ́ Oòduà tọkàntọkàn. Níjọ́ tó bá tún bọ́ síbẹ̀, yóò mọ̀ gbọ́ Arẹwà ni agbára máa lè kú ní tí wọ́n ò jẹ ni. So a gbọ́dọ̀ understand wọn and with the right information, the right organization, with the right ideology, a máa tó ilẹ̀ Yorùbá dẹ̀ tó.
Àṣẹ wàá.
Ẹ̀ẹ́dẹ̀ lórí tó tí ò bá sọ̀rọ̀ Aláàfin bẹ̀. Torí ẹ̀ mo fi ń sọ, ẹ mọ̀ sọ pé àwọn Ìlọrin ọ̀tá ogun ti tán, kò sógun mọ́ báyìí o, kò sógun mọ́.
Àṣẹ Èdùmàrè.
Kí Ìlọrin dẹ̀ understand, ẹ̀yin kọ́ ni custodian of Islam nílẹ̀ Yorùbá. Àwọn owó ò tiẹ̀ nígbà fún yín. Ìwọ ò ní gbà. Ìwọ tí lọ yan Grand Mufti of Yorùbá land, tí òun lè fẹ́ sọ pé ẹ jùlọ nínú Islam?
Ìjẹ̀bú gan ò ní gbà. Ìjẹ̀bú ò ní gbà. Torí Islam náà pọ̀ nílẹ̀ Yorùbá, pé ó strong níjẹ̀bú. So ìta bá fẹ́ tó ilẹ̀ Yorùbá, we need to be organized and understand the uniqueness. Àwọn orò tí wọ́n ń ṣe níjẹ̀bú, tó ń ṣe ní Kòròdú, tó ń ṣe ní Ṣàgámù, ó yàtọ̀ sí orò tí wọ́n ń ṣe ní Ọ̀wọ̀. Orò tí wọ́n ń ṣe ní Làjẹ, ó yàtọ̀ sí orò tí wọ́n ń ṣe ní Àkókó. Èmi mọ eléyìí ní Ìbàdàn, wọ́n ń gbé olóòlù tóbìnrin ò gbọdọ̀ fojú kàn. Kò sírú oyin, kò sí olóòlù ní Abẹ́òkúta. So nínú àwọn pààtì Ìlọrin kan, Ìlọrin West bá ní ìlú eré o, ìlú àwọn àfáà ní o, kò sí orò, kò sẹ́bọ, kíníkan kíníkan. Bọ́dẹ̀ ṣe ń ṣe nìyẹn for 200 years. Ẹ fi bẹ́ẹ̀lẹ̀ fún wọn. Kẹ́ identify as Yorùbá. Torí TYF is a secular Yorùbá organization. Torí ẹ̀, níjọ́ tí wọ́n bá fèsì àwọn Pentecostal pé intanṣe ti pọ̀ jù o, ẹ mọ́ balẹ̀ Yorùbá mọ́ wa jẹ́ mọ́ lọ́wọ́ o. Àwọn kan ní "Ah, àwọn ẹ̀mí ẹ̀ is a spirit of Antichrist. Àwọn Muslim Muslim ticket APC ni wọ́n ti ń bú Christianity." Àwọn òran yín o. Níjọ́ tá a bá dẹ̀ gba ẹ̀pọ̀n yín mú náà, tẹ́ bá ṣe jù, tẹ́ pẹ́ nìkan ní káfíìrì, á mú yín, á fèsì yín o. Á fèsì yín. Á fèsì yín because a ti rí n tó ṣẹlẹ̀ ní Lebanon, sectarian crisis, ó destroy Lebanon. Syria ò lè ní peace for the next 100 years except tí country yẹn bá pín. Iraq kò lè ní peace for the next 100 years except tí country yẹn bá pín. Ẹ wo Sudan, ayé country yẹn ti bàjẹ́. Ẹ wo Yemen, ayé country yẹn ti bàjẹ́. Ẹ wo Libya, ayé àwọn country yẹn ti bàjẹ́. A fẹ́ kẹ́ ẹ sọ ilẹ̀ Yorùbá dì báyẹn. Ẹ wò báwùsà ṣe Fúlàní ṣe ń para wọn ní north. Wọ́n ti dọwọ́ bò, dọwọ́ bò, dọwọ́ bò. General Musa Bọ́ta ó ní what is happening in the north is Hausa and Fulani are killing and fighting themselves. Ẹ má jẹ́ àwọn táyé wọn ti bàjẹ́, ẹ má jẹ́ wọn gbérú ẹ̀ wọlé Yorùbá. There is nothing as beautiful as peace. Torí ẹ̀ ní àwọn tí wọ́n bá dúró, I want to search for peace in Nigeria. Àdúrà ló lè máa gbà fún Nàìjíríà kí peace wà ń bẹ̀. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ní kó focus. Millions, 2 million refugees ló wà ní Benue. More than 6, 7 million refugees ló wà ní Borno àti Yobe. So ibi tó ṣe kókó sí wọ nìyẹn. How to protect the peace and stability of Yoruba land. Ẹ jẹ́ kí n break. So Ìlọrin people, a kí ọlọ́lá o, ọba Ìlọrin. Àṣeṣeéwù. Èmi ò àwọn ò sí à ní problem o. And I'm saying it from the bottom of my heart. I see the Ọba Ìlọrin. I see it as part and parcel of the Yoruba speaking world. Is the reality. It is the reality and the fact. So, I mean, wow, this is 21st century. Ṣùgbọ́n a mọ̀ pé Aláàfin ṣì wà. Ọ̀yọ́ ṣì ń live. Politics happens. Ẹ jẹ́ ká move on. Ẹ jẹ́ kí tí wàhálà bá ṣẹlẹ̀ lọ́la, kò síbi tí gbogbo yín sá lọ. Yorùbá gbogbo wa jọ ń sọ. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ lord lórí anybody. Torí ẹ̀, ẹ̀yin onísọkúsọ tẹ́ títí bẹ̀rẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ versus Àwùjalẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ versus Aláàfin of Ọ̀yọ́. Ṣé n tó kàn láyé Yorùbá nìyẹn?
Ṣé tó kàn nìyẹn? Versus versus, kẹ́ ẹ mọ forí ara wọn gbára wọn, kẹ́ ẹ ṣáà mọ compete for power. I've seen a lot of funny, funny individuals, and I'm going to say it publicly. Kò sẹ́ni tó yẹ leadership fún Yorùbá conservative. Yorùbá ti ẹ̀yin tẹ́ ẹ̀ lẹ́wọ̀n rí. Ẹ̀ ná ẹ̀ kẹ́ ẹ̀ sacrifice life yín fẹ́nìkan rí. Ẹ mọ bí Yorùbá conservative ideology ṣe bẹ̀rẹ̀. Ẹ mọ bó ṣe ṣe. Ẹ mọ bó ṣe pilẹ̀. Ẹ wà mọ sọ̀sọ́kúsọ kiri. Ṣé àròbí social media sensation là ń ṣe ń bí ni? A ní anybody kọ́ sí wa Yorùbá nìyẹn. Ẹ lọ ṣe tó bá wù yín. Ẹ fẹ́ gbọ́ràn sí wa lẹ́nu. Ẹ ń wánu a mọ̀ ṣe Yorùbá ronú. Ẹ lọ mọ fi anonymous. Ẹ mọ gbọ́ nǹkan tá à ń wí. Tá a bá ṣe kinní, ẹ lọ mọ replicate ẹ̀. It's no problem. There is no good copying good things. Ṣùgbọ́n ẹ má sọ this noble ideology, ẹ má sọ di another Yorùbá nation movement. Ẹ má sọ di secessionist agitation. Àwọn èdè àìṣe ìṣẹ̀ṣe nationalist, we are not. If you are Yoruba, you are a Christian, you are welcome. You are a Muslim, you are welcome. You are Ìṣẹ̀ṣe, you are welcome. Nígbà wọn ṣe ń bí nìyẹn. Ṣé ẹ̀ ní Christian family yìí ni, ẹ̀ ní Muslim family yìí ni? Our ideology is different. Torí ẹ̀, we have close to 500, 600 people listening now, if I'm right. Torí ẹ̀,
Ààrẹ, you are wrong. 1.7.
1.7 thousand, okay. Torí ẹ̀, if you are not, tí anybody ò bá ti, tí ò tá a sọ pé ẹni yìí o, the only organization táwa bọ́ síta tá a sọ pé yes is Young Yoruba for Freedom, led by Adeyinka Grandson. Torí àwọn yẹn náà kọ́kọ́ léwájú ogun 15, 16, 17 years ago. Akọgun ni wọ́n, talking about the freedom and the protection of Yorùbá land. Wọ́n lọ sẹ́wọ̀n nítorí ẹ̀, wọ́n arrest wọn nítorí ẹ̀. Tá ẹ̀ bá lé adé if wọ́n ti tó bá ti poison mind yín, tó ẹ pé ọ̀tẹ̀ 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 tẹ̀m̀bẹ̀lẹ̀kúnlẹ̀ tí wọ́n fẹ́ máa ṣe. Mo ní torí àwọn officer nìkan ní ẹ, I don't like you, but I like what you are saying. Wọ́n yóò mọ̀ like me. But tí mo máa ṣà ń sọ yìí nípa pé kí ìran Yorùbá mọ́ parí parun, follow it up and defend your Yorùbá land. So ẹ tí ò bá ti sí lórí platform TYF, tí mi ò sọ, tí mi ò announce, tí anybody ò announce, or any executive TYF ò announce wípé báyìí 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 ni, they are not with us, because many people, we don't want this thing to become another Black Panther. There are so many powerful movements, powerful ideologies tó ti wá láyé tán táwọn èèyàn ti padànù, tán ti pa tògótògó tí wọn ò jẹ́ kó jáde. Ẹ má jẹ́ kí what is happening, ẹ má jẹ́ kí kó carry yín along, kó ẹ má bẹ anybody sọ pé ẹ fẹ́ lọ gbébọn. Ẹ gbọ́dọ̀ bá wọn ṣe violence, ẹ gbọ́dọ̀ bá wọn gbébọn. Àwọn kan tí wọ́n máa sọ fún yín o, ẹ jẹ́ ká lọ attack ibì kan. Àwọn BDS, àwọn ọ̀tá ni wọ́n fẹ́ tì yín ni. Every day làwọn kan kóra wọn jọ on how they will destroy Yorùbá consciousness. Orúkọ Yorùbá lẹ́dẹ̀ màrí tán jẹ́, because they do not have the capacity, they do not have the ability to preach hardcore conservative Awoism like we are doing. That's why we've done it. We have said it several times. I challenge anybody to come and say what I'm saying is not historically correct. Come on stage and say it. We are going to engage. Come on stage and engage. But we understood History, we understand what happened to Awolowo. Nígbà tí Awolowo sọ pé òun fẹ́ ṣe free education fún gbogbo Yorùbá, Yorùbá elite fought against him. Pé báwo ló ṣe máa liberate àwọn ọmọ mẹ̀kúnnù, táwọn ọmọ mẹ̀kúnnù àwa máa di doctor pẹ̀lú àwọn ọmọ tiwa. Ẹ̀ṣẹ̀ táwólọ́wọ̀ ṣẹ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ ní, especially those people from Lagos Island. Àwọn ọmọ Èkó pàtàkì, Èkó pàtàkì, ẹ̀ṣẹ̀ táwólọ́wọ̀ ṣẹ̀ irú àwọn family GRV nìyẹn. So àwọn ọmọ àgbẹ̀ kúrákúrá láti Ìbàdàn, láti Èkìtì, àwa náà lè lọ school, a lè lọ Amẹ́ríkà, a lè lọ gbogbo ẹ̀, PhD, doctor, professor, ká mọ bá wọn fẹ̀gbẹ́ gúnra. Ẹ̀ṣẹ̀ táwólọ́wọ̀ ṣẹ̀ wọ́n nìyẹn. Torí ẹ̀ láyé bá gbọ́n tí GRV máa ń sọ, "I went to MIT." Mo kàn pé ṣé wèrè lélẹ́yìí ni? Ṣé ọmọ yunifásitì táwa gan ti jáde? I went to MIT, àìmọye Oxford, Cambridge, l'Ákùrẹ́, lÓṣogbo, lódògbòlú. So ó sì rò pé Yorùbá sì wà ní level 18th, 19th century of those elitism. So they are not happy with that. They see themselves as racially superior to other Yorubas because of economic class. So the Aláàfin stool, bí mo ṣe sọ, ilẹ̀ Yorùbá, wọ́n ṣe ṣe, wọ́n ṣe create ẹ̀. Ọmọ aládé ni royalty ní gbogbo Yorùbá. Benin tó sá kúrò, tó lọ tún tàn kọ pé àwọn èé ṣe ọmọ Ẹ̀káládéà ni pé they did not have any place in the Yorùbá power base of the 21st century. Nítorí fi sá lọ nìyẹn. Bí Ọ̀yọ́ bó ṣe ní agbára towards the western and northern axis of Yorùbá land ní Benin rò pé ẹkọ́hún náà control gbogbo Èkìtì, Oǹdó, mọ́ gbogbo Edo side yẹn. It's a empire building power game. Empire ló ń kálukú ń ṣe ni. But fortunately, Awolowo was able to successfully bring Ife. So torí Ife, ṣe rí tẹ́ bá wọ Ọọ̀ni of Ife, and the spiritual controls the physical. Tá bá ní Ilé Ifẹ̀ is the spiritual homeland of the Yoruba people. Ó ju physical, ó ju political, agbára yẹn ju political lọ. Ìyẹn ti tó. Ẹ wo gbogbo ohun tí Ọọ̀ni of Ifẹ̀ máa ń ṣe. Ẹ tún pé this is a spiritual homeland. Kò ń ṣe gbogbo èèyàn ló lè ṣe, irú èmi ò lè ṣe. Àwọn tó lè ṣe ló ń ṣe. But bó ṣe rí káàkiri ilé ayé nìyẹn. The Queen or King of England, ó láwọn rights, spiritual rights tó máa ń ṣe. Ṣé gbogbo English ló wá ń ṣe? Gbogbo English kan ló ń ṣe náà, kò sí tó kà wọ́n pẹ̀lú yẹn náà. But Aláàfin of Ọ̀yọ́, òun ló wà responsible for the defence of Yorùbá land, military power nìyẹn. Torí ẹ̀ ló fi ń yan Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ló ń ṣe gbogbo yẹn. Ẹ mọ̀jà fọ̀tẹ̀ sí ẹ, Ìjẹ̀bú ò sí lọ́ndà Ọ̀yọ́ Empire. Ní ìsìn, ẹ jẹ́ ká lò fún gbogbo ilẹ̀ Yorùbá. Kò sí seniority kankan, we are all crowns. Let's have a convert. Let us look into the bigger picture so that we are going to survive as a people. So that we are going to survive and become powerful as a people. And lastly, as I'm rounding up, as I'm rounding up, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pọ̀ gan, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gan pọ̀ gan, ṣùgbọ́n I've been able to mo reduce ẹ̀. I'll be rounding up with two points. Kí n tó dánu dúró, ká tó ṣí gbohùngbohùn.
Fún question and answer. Ní tí mo fẹ́ sọ ni pé in Yoruba land, in Yoruba land, and for the Yoruba people, ẹ jẹ́ ká wà very careful and sensitive on religious issues. Tá a bá fẹ́ criticize, ẹ jẹ́ ká criticize individuals tó bá ṣẹ̀, ẹ má attack religion. There is something I thought I could explain, which is the power games of the Fulanis from the Northwest. Northwest òun ló fẹ́ máa control politics sí North Central and the Northeast. N tí Yorùbá ò ṣe ń tiwa, àwa ò force anybody. A kàn rọra ń ṣe alliance ní economic alliance làwa ń ṣe. Kóńdó, kùmọ̀ àti terrorism làwọn kan fi ń ṣe tiwọn ní North. Pé dandan dandan, Àrẹwà 19 states, you either join us or we kill you. Ní táwọn Turkey ní tán fi ń unite ara wọn lórí social media. Ṣé bẹ́ẹ̀ ṣáà ń rí wọn, àwọn wèrè Àrẹwà influencers, terrorism àti violence náà fi ń unite. Yorùbá ń tiwọn, àwọn ń pé let us unite this, that, this. Àwọn kan náà sì fẹ́ unite the entire South. We will take over Lagos. We will chase away your kings. We will chase away your ọba. Táwọn náà ṣe fẹ́, báwọn náà ṣe fẹ́, wọ́n ṣe fẹ́ unite South nìyẹn. Crude, barbaric and primitive people. And we must not underestimate them. They are capable, just like the Mongols. The Mongols were not intellectually advanced like the Arab world in the 11th, 12th, 13th century. During that time was the age of Arab civilization. But Mongols, wọn ò lè fún wàrà, wọ́n dẹ̀ dá wàrà nù, wọ́n da ayé rú. They destroyed the Russians, Kiev Rus, wọ́n pa gbogbo ẹ̀ rẹ́. They exterminated Baghdad. They went into India, wọ́n destroyed there. They went into China, they killed millions of people. The Mongols killed one-fifth of the human population during the Mongolian Empire. One-fifth ẹ̀yà ayé ni àwọn Mongols pa. Science wo ni Mongol gbé wá? Nothing. They are just barbarians, vandals. So don't underestimate people that wọ́n kàn pààyàn kiri, wọ́n ń wọ oko. Don't. You need to stand your ground and defend yourself. You defend yourselves. You have your voice, you must speak out. Don't be politically correct in the face of destruction. So tẹ́ ẹ bá ti rí ọ̀rọ̀ Ìlọrin, tẹ́ ẹ bá ti rí as Yorùbá land, and people say Fúlàní bí ṣe bí àwọn ìran Fúlàní ló ń jọba nílọrin. Now mo ti sọ, ṣé Bàrìbá kọ́ ni Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́? Ṣé Bàrìbá kọ́ ni Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́? Ṣé Núpé kọ́ ni Olúkàrí of Ìkàrẹ́? Ṣé ká fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán ni? Ṣé àwọn Ègùn kọ́ ni the Akran of Badagry ni? For you guys think gbogbo àwọn ọba Yorùbá náà Yorùbá ẹ ọmọ Odùduwà ni wọ́n? No. Kò ń ṣe gbogbo àwọn tá à ń pè lọ́ba lónìí lọ́mọ Odùduwà. Many were warlords. Warlords. Tìmì was a warlord. Kúrúmí was a warlord. Níjàyè. Àwọn Ìbàdàn warlord ni wọ́n. Ògbómọ̀ṣọ́ warlord ni. Ìlọrin warlord ni. So why is Ìlọrin different? So ọ̀nà méjì ló fi ń jẹ ọba nílẹ̀ Yorùbá. Àwọn tí wọ́n gbé adé láti Ilé Ifẹ̀.
Àtàtà àwọn tí wọ́n fi wọ́n jagun gbadé. Because these things, a gbọ́dọ̀ mọ ká máa sọ, ká máa sọ, ká máa sọ. Àwọn tó gbé adé wá láti Ilé Ifẹ̀. Ẹ jẹ́ fún instance. Ṣé láwọn ìtàn tá à ń sọ yìí? Tó dẹ̀ mo fi ní ìwọ tó bá wà emotional, má dá sọ̀rọ̀ Yorùbá. Má dá sí rọra mọ́ ta gúgúrú mọ́ tẹ̀pẹ́ lọ, kó lọ mọ ṣiṣẹ́ lọ́fíìsì, ọ̀kọ́ lọ mọ ṣe bísí má dá sọ̀rọ̀ Yorùbá. If you are too emotional for Yorùbá, for history, kò ń ṣe gbogbo ọmọ Yorùbá, kò ń ṣe gbogbo ọba nílẹ̀ Yorùbá náà gbà lẹ́pẹ́ adé láti Ilé Ifẹ̀. No. Nítorí fi ń tò kọ́ yẹn. Nítorí fi ń tò kọ́ yẹn. Torí ẹ̀ lẹ́ bá l'Ògbómọ̀ṣọ́, àwọn Olúgbọ́n, àwọn Àrẹ̀sà, àwọn yẹn ọmọ Odùduwà ni wọ́n. Wọ́n gbé ìyá adé wá láti Ilé Ifẹ̀ ni. They have ancestral crowns. Torí àwọn náà accompany Ọ̀rànmíyàn nígbà tó ń bọ̀ láti Ilé Ifẹ̀ láti lọ create Ọ̀yọ́ Empire. Olúgbọ́n wà lára àwọn tó tẹ̀lé, Àrẹ̀sà wà lára àwọn tó tẹ̀lé. But after the Ọ̀yọ́ Empire tó fọ́, the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ was the de facto, òun ló protect gbogbo bẹ̀ yẹn. He protected the entire space. Ẹ má dẹ̀ gbàgbé, Aláàfin náà ló ní pé lọ dúró síbẹ̀ yẹn lọ́mọ Ṣọ̀ún. Ló fi di Ṣọ̀ún Bàrìbá ni. He was a Bariba man that fought, was in the Bari, became rose to the rank of a general in the Yoruba Oyo Empire Army. And Aláàfin dẹ̀ sọ di Beduk, like Baálẹ̀. From Baálẹ̀ ló ti di, ló ti rise ló fi di ọba. So he has more power ju gbogbo àwọn tó gbẹ́dẹ́ wá láti Ifẹ̀, Olúgbọ̀n kankan. That is why Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ is the permanent ruler of that axis. Ẹ wo ohun tó ṣẹlẹ̀, 'cause history repeats itself. Ṣé wọn ò ti sọ Àsárì Dòkúbò, wọn ò ti sọ di ọba ní Rivers State báyìí? Wọ́n ti sọ dọba. Àsárì Dòkúbò is knowledgeable, is militant, is an ideologue. Bá a ṣe sọ bẹ̀yẹn di a powerful kingdom la máa ṣe in the next 30, 40, 100, 200 years. Tí bẹ̀yẹn bá wá di a permanent, a powerful kingdom, ẹ mọ̀ ní ẹ he was just a tout, he was just a kìnìkan kìnìkan. You are wasting your time. People build histories, people build dynasties. Bọ́rọ̀ Ìlọrin ṣe jẹ́ nìyẹn. Wọ́n ti create ẹ̀. And Ìlọrin yàtọ̀ sí gbogbo Emirates tó wà ní gbogbo other parts Nàìjíríà. Torí ẹ̀ mo sọ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni, kì í ṣe Emirates, ẹ̀ mọ̀ tán ara yín. Wọ́n kàn ní Islam, kàn fi Islam ṣe political, wọ́n fi ṣe spirituality ni. Torí gbogbo ilẹ̀ Yorùbá pátá ló ní spirituality tiẹ̀. Àwọn Ìṣẹ̀kírì tẹ́lẹ̀, spirituality wọn Christianity ni. Ìṣẹ̀kírì were the first Yorùbá to become Christians 600 years ago, 600, 700 years ago. Ìṣẹ̀kírì ní Yorùbá tó kọ́ di Christians. So bí Islam ṣe ń bọ̀ láti north, táwọn Ọ̀yọ́ ti ń di Muslims, làwọn Ìṣẹ̀kírìs làwọn náà ti ń di Christians through Portuguese. Trade ni, trade ló gbé Islam wọ ilẹ̀ Yorùbá láti Mali Empire. Trade náà ló gbé Christianity wọlé Yorùbá through the Portuguese Empire. So wọ́n jagun gbadé. So ọ̀rọ̀ Ìlọrin ó nìyẹn. Ẹ dẹ̀ rí pé Ìlọrin yàtọ̀. Ìlọrin yàtọ̀ torí àwọn Yorùbá abẹ ló ń di governor, àwọn Yorùbá abẹ ló ń di House of Rep, àwọn Yorùbá abẹ ló ń di generals, àwọn Yorùbá abẹ wọ́n kàn mọ́ intermarry, àwọn náà, àwọn ni wọ́n wà very powerful.
Àwọn Haúsá wo ló ń di, ṣé Haúsá wo ló ń di governor nílẹ̀ Haúsá ní north? Haúsá wo ló ń di senator? They are different things entirely. Ẹ mọ̀, they are different things. Yorùbá ló ń control Ìlọrin. So system yẹn ó favour àwọn ìran Balógun yẹn ni privilege tí wọ́n ń rí under that new system tí wọ́n create nílọrin làwọn protect. Tó bá jẹ́ iná ó protect yẹ. Wọ́n dẹ̀ mọ̀ mọ̀ ṣe so that ẹ̀ní understand àwọn, àwa understand wọn. Torí ẹ̀ lè fi máa sọ ẹ lè control Islam. Ìwọ ò ní gbà kẹ́ control Islam mò ń lórí ẹ̀pẹ́ ò ní gbà, so ẹ lọ tò bí other Yorùbá city states ni. Kò dẹ̀ síbi tẹ́ ń lọ, ẹ lọ ọ̀dọ̀ Arẹwà, ẹ ń tanra yín, àjọ wà nílẹ̀ Yorùbá yìí. If you are Ìlọrin, you are listening, and nobody is killing anybody. Torí ẹ̀ ní gbogbo àwọn ìtàn tó lè dálẹ̀ Yorùbá rú, èmi ò ń sọ bẹ́ẹ̀, mo mọ̀. Níjọ́ wàhálà bá ṣẹlẹ̀, máa fún kálukú ṣàìsí ẹ̀. Torí ẹ̀ la fi ń bẹ iná. Ẹ gbàgbé, a ti wà ní 21st century, kò sí conquest kankan mọ́. Ìbàdàn has close to 12 local government, 11 to 12 local government Ìbàdàn nìkan ní. Gbogbo àwọn ìlú ìṣẹ̀ǹbáyé tí Ìbàdàn jẹun tá a tẹ̀rì nígbà tí a fẹ́ tó fẹ́ create Ìbàdàn, gbogbo wọn pátá ní Ṣèyí Mákindé ti fún ládé o. Lálùpọ̀n, Akínyẹlé, Ìjàyè tí wọ́n annex ní 1962 àti Ndádé Ìjàyè. Ẹ̀rùn mú ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ tó bínú àwọn executive tiwa gan nú ni mo sọ fún wọn. Mo ní bí ayé ṣe rí nìyẹn. The same thing náà ṣẹlẹ̀ nílọrin o. Gbogbo àwọn ṣàwó gan mọ́ ẹ, gbogbo àwọn ẹlẹ́bẹ̀rẹ̀ Mọ̀lété, Àfọ́n, ẹyẹ nkọrin, baálẹ̀ náà jẹ́ lẹ́yẹ nkọrin, baálẹ̀ Aláàfin ni. Sọyìn ìyá onílọrin kò sí pé ẹ àmọ́ gbogbo apáta Yorùbá ń gbogbo wa. Ìran rẹ ò bá jẹ́ àwọn Fúlàní, kó jẹ́ pé Fúlàní ni o, ọ̀ Haúsá ni o, ọ̀ Nupe ni o. Nígbà fi pilẹ̀ Ọ̀yọ́ nìyẹn. Ó lójú ẹni tó dé Ọ̀yọ́ tí ò ní ẹ̀jẹ̀ Nupe ọ̀ ẹ̀já is the bitter truth. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mò ń sọ on here ní ẹ̀rí record ẹ̀. Ó rí pàwọ́ kan ní military might adẹ̀pọ̀, òun ló fi gbé àti Ajayi Crowther ó sáré codify the general Yorùbá using Ọ̀yọ́ dialect la fi ń sọ gbogbo èdè Ọ̀yọ́ yìí. No Yorùbá is inferior to another Yorùbá. N tí ò yí àwọn Benin nìyẹn pé Yorùbá ti ẹ̀yin ti yọra yín pé ẹ fẹ́ ṣe Yorùbá, ẹ̀yin fẹ́ lọ create Ẹdó, then ẹ kó bá gín bye bye to rádaràda. Àwọn tá a dẹ̀ fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe é, torí àwa ń jẹ president nínú Nàìjíríà, à ń jẹ speaker, à ń rí bá ti ṣe nínú Nàìjíríà, à ń rí rélùwé, à ń control economic power Nàìjíríà. Yorùbá pé àwa Yorùbá gbè wá. Ẹ̀yin ọlọ́mọ ṣe minority kẹ́ ẹ máa jẹ kóńdó kiri, speaker lásán ẹ lè má jẹ in the next 300 years. Ẹ máa ṣe kò sí ní tó ń bá pé òǹkálukú ló ń ṣe nù Nàìjíríà, sense ni òǹkálukú ń ṣe. Ẹ̀yin èèyàn mi, ibi tá a gbàdé lónìí rèé. Hopefully next week I will focus more on the Northwest and I will explain what is happening. The point, Shall what the lecture we are having here is not just history, it's political education. Political education. Ká dẹ̀ break it. Just ma ọjọ́ tá a máa break ọ̀rọ̀ Ìlọrin náà down, ó ń bọ̀. When you see Ìlọrin, don't say, "Ah, àwọn alákatakítí bó náà ṣe ń ronú báyìí." And ìwọ tó bá wá láti Ìlọrin náà, mọ́ rò pé bẹ́ẹ̀ ṣe ń ṣe nílọrin ni wọ́n àmọ́ ṣe ń lẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá. Rárá, kò work, kò lè work. The way you guys are thinking nílọrin ó yàtọ̀ sí bọ́n ṣe ń ronú ní Ọ̀fà. The way bẹ́ẹ̀ ṣe ń behave nílọrin ó yàtọ̀ bọ́n ṣe ń ronú ní Ṣàó tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, just 5 minutes sẹ́gbẹ̀ẹ́ yín. The way bẹ́ẹ̀ ṣe ń ronú ní Ṣàó yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń ronú ní Jẹ́bà.
And by the time you think you can export your cultural values or your own reality in your own town, kẹ wá sọ pé ẹ fẹ́ gbé lọ sọ́dà ilẹ̀ Yorùbá yòókù, it is a form of local imperialism. Ẹ ṣáà rí n tó ṣẹlẹ̀ láàrin Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ lásán. Talk less of you now hiding under religion láti dálẹ̀ Yorùbá rú, kò lè work. Kò lè work. That's why we say Ìlọrin kù ni wọ́n ṣe nílọrin. Àwọn ọmọdé fẹ́ tún sọ fún yín lónìí, ìran Àfọ̀njá ò parun, àwọn ni wọ́n ń jọba ní Gánmọ́. Gánmọ́ ẹgbẹ́ Ìlọrin ló wà, it's a very big city. So empire falls, empire rises. Fọ́nkálukú ti wà lórí ọwọ́ ẹ̀, ìran Àfọ̀njá ló ń jọba ń Gánmọ́. Àwọn ọmọ ẹ̀ ló ń jọba ní Gánmọ́. So kí lè wá fẹ́ para, kí ni ariwo ẹ Àfọ̀njá ló wà ní, kí lè fẹ́ para yín fún? Kí lè fẹ́ para yín fún? Ṣé gbogbo àwọn ṣe Yorùbá ni? Ọ̀yọ́ empire tó fọ́ ló fa gbogbo rádaràda yẹn náà. And we live in a modern society. Do you okay? Gbogbo ẹ̀jẹ̀ ìpàdé ìlú Ìlọrin, ìlú àfa, gbogbo ṣọ́ọ̀ṣì tó wà nílọrin lẹ́lọ́ parun. Àbẹ́ ṣé ẹ fẹ́ gbogbo àwa mọ tí ń ṣe tí bàbá fẹ́ sọ̀rọ̀ ní church, ṣé ẹ lè sọ pé ẹ lọ sí gbogbo àwọn churches, millions of Christians tó wà ní Ìlọrin tó jẹ́ Yorùbá, ẹ lọ lé wọn kúrò. Àwọn yẹn gan ya wèrè, ẹjọ́ ya wèrè papọ̀ ni. So this issue of Ìlọrin is very, ó wà very secular. Ẹ gbàgbé ariwo ilé ìdí rẹ ní irọ́ àfa irọ́ tẹ bá wà nílọrin kò yàtọ̀ sí tẹ bá wà n'Ìbàdàn. Kò sí yàtọ̀. Àlè mọ́ra àwọn wèrè pẹ́pẹ́pẹ́, ẹ mà àwọn wèrè pẹ̀kúẹ̀pẹ́, àwọn extremists tí wọ́n fẹ́ gbórí, but nobody gives a damn. Ẹ lọ wo wedding ceremony ọmọ ọba Ìlọrin Sulu Gambari Shehu àti Mufti Ìlọrin Oníkìjìpá. That is a typical Yorùbá wedding. Mo wo gbogbo ẹ̀, mo ní yẹn àwọn kan yìí ti pariwo, "Ah, àwọn àfáà Ìlọrin yẹn, wọ́n ti wọnú ayé o, wọ́n ti it's not mo lórí ibu ẹ̀ ayé tí ẹ̀yẹn jókòó nú òṣì kẹ́yìn jókòó síbẹ̀, àwọn àfáà tán ti já sí gbogbo rádaràdá kẹ́ ẹ fẹ́ máa bòyàn mọ́lẹ̀ yẹn fáwọn olòṣì, fáwọn tí ń rùn pa ni. It's not for people that are well to do. Torí consciousness yẹn Yorùbá wọ́n kàn fẹ́, wọ́n kàn pẹ́ ancestry àwọn Fúlàní wọn náà kàn gbé sókè díẹ̀. Àwọn là ṣiṣẹ́ wa bí iṣẹ́. We promote the Yorùbá culture. Think Yorùbá first. We are not secessionists, àbáyé secessionists. But the politics of Yoruba land will be controlled by Yoruba people. We will promote the political interests of Yoruba in Nigeria. We will protect our land. We will prevent extremism from coming into our land. That is what we are saying. We are not the when any benefit comes to Yoruba land, our young graduates, tó ṣẹ̀ ń jáde poly, NC, university, ló máa kọ́kọ́ kàn. Ṣé tá à ń sọ yẹn wá pọ̀ ní àbí ìbá ṣe pé wọ́n ti rí Yorùbá bíi dídìrín? Gbogbo tí Yorùbá first yìí, àwọn ọmọ ọ̀tá dẹ̀ ń ṣe, tẹ́ bá lọ sáwọn area kan nìbàdàn lọ́ṣogbo, tẹ́ bá sọ pé bá fẹ́ lọ rí borehole lásán, àwọn boys máa gbowó lọ́wọ́ yín kẹ́ tó ṣe borehole, kẹ́ tó roof lé gan wá ní kẹ́ sanwó. Àwọn area boys. Àwọn area boys yẹn understand the conservativeness ju ẹ̀yin lọ. Ẹ̀yin tẹ́ ń gbé ẹ̀yin extremist sínú suit. Akótilétà. Tí mo bá ti ṣẹ̀yìn fọ́rọ̀ tí mo sọ lálẹ́, ẹ má bínú sí mi o, ọmọ yín mo jẹ́ o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, orí ìdọ̀bálẹ̀ mo wà o, ẹ má fún mi ní kí pàṣán lóru o. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ jẹ́ n lè sọ mí o, kílẹ̀ Yorùbá náà kó má bàa dàrú láfiwo tá à ń sọ yìí o. Ọ̀rọ̀ tí mo sọ, ẹ jẹ́ n sọ mí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi o.
It is for the benefit of Yorùbá land. Fún kí gbogbo wa ká lè bá gbégbé àlàáfíà náà ni. Ọlọ́run Olódùmarè ó jẹ́ kí ilẹ̀ Ọ̀yọ́ kó pẹ́ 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 o. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o. President Tinubu, Ọlọ́run Olódùmarè yóò jẹ́ kí wọ́n rí Nàìjíríà tún tò o. Gbogbo àwọn tó ní bí Nàìjíríà ò ní wá, wọn ò ní rí tò. Olódùmarè ó wàṣẹ fún wọn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ràn mi náà, tẹ́ ẹ̀ fẹ́ràn TYF, Olódùmarè ó fọwọ́ tọ́ yín lọ́kàn o. Olódùmarè ó yí ọkàn yín padà so that ẹ̀ ní lépa wa mọ́ ní fún búburú o. Ẹ ṣé púpọ̀ o, ẹ̀yin èèyàn wa o. Ah, á tún pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ jẹ́ kí n hand over fáwọn olóòtú. Ẹ ṣé púpọ̀.